Òun lèyí ni dìde kó yàn. Ohun ké wòlíì Sámúẹ́lì kó gbọ́ lèyí ni. Wí òun lèyí ni o, dìde kó yàn. Lọ́pọ̀ ìgbà lórílẹ̀-èdè, lópínlẹ̀, lójọba ìbílẹ̀, nínú ẹbí, ní ìlú àti abúlé, á tó àsìkò láti yan adelé, láti yan arọ́pò, pàápàá fún ipò ọba. Nínú Sámúẹ́lì kínní orí 16, ibẹ̀ lọ́lọ́run ti rán wòlíì Sámúẹ́lì o, ké gbéra, kẹ́ lọ sí inú ẹbí kan. Àbá nì, ó ní ọmọkùnrin kan pọ̀. Ọlọ́run wí ulé nínú rí o, wọ́n á mú kan lọ́ra èèyàn ọmọkùnrin nì. Kan ṣe ṣàǹkóṣàǹkó. Wọ́n á mú kan lọ́ra rán. Wọ́n á má mi òróró, wọ́n á mú yán. Wí ọ̀nì nì, òun là gba ipò lọ́wọ́ ọba Sọ́ọ̀lù. Ọlọ́run yàn, ṣùgbọ́n kò ti pẹ̀yìndà nínú ọkàn rẹ̀. Ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀. Nǹkan Ọlọ́run ké mo ṣe, òun ní ṣe, kọ́ dẹ̀ mí yangàn. Ó ti ṣẹ̀ sí Ọlọ́run Olódùmarè. Lọ́ọ̀ẹ́tọ́, ó ti lórí àléfà, é lórí àga, ẹ pàṣẹ, ààrẹ apàṣẹ wàá. Ó ti lọ sójú ogun, ó ti sèyìn álé, ṣùgbọ́n Ọlọ́run ti kọ̀ ọ́. Ọlọ́run kí Sámúẹ́lì ké mú, kẹ́yìn pé ìwo àtòróró kẹ́ mú dání, kẹ́ já kan lọ sí ilé ọkùnrin kẹ́yìn pè ní Jésè. Ó já kún débẹ̀. Àbá ni, ike kó ìran ọmọ rẹ̀ síta. Ó kó wọn síta. Gbàrà kọ́rọ́ ní àkọ́kọ́ bá Eliabu náà pé kó ṣe fìrìgbọ̀n, kó halẹ̀, ìdúró rẹ̀ gan dàbí ìdúró ọba. Sámúẹ́lì, ọ̀ní àmì òróró Ọlọ́run lówájú mi o. Kẹ́ẹ̀kan rè kú ni pé kẹ́ ta òróró nì sórí rẹ̀. Ọlọ́run èè ṣe bá. Èè ọ̀nìyàn, èè à ojú. Ṣùgbọ́n òun Ọlọ́run yìí o ọkàn, òun ti kọ Eliabu. Ọ̀nì kejì kọ dẹ̀ sí kọ́, Sámúẹ́lì náà wí, èyí náà èè burú. Kí ẹ orúkọ rẹ̀? Abinadabu. Mo rò pé ó ti ṣàyẹ̀wò kí ìjọ orí rẹ̀, kí èkété wọn ní tìrò lọ, Ọlọ́run kẹ́ ikó ihò lọ́ra rẹ̀. Ọ̀nì kan ti kọ̀ lèyí kẹ̀ lúwájú rẹ̀. Ṣámà sí kọ́, òun lọ ní kẹta. Títí, títí, tí dórí ọ̀nì keje, Ọlọ́run ń rí kankan lọ́ra ran. Ọ̀rẹ́ fẹ́ rẹ wòlíì. Ó dákun ké sábà ran, àbá mo fẹ́ rí ọ. Tí kò ike tí ọmọ rẹ náà lè yí wá. Èè sì kankan kókù. Ọ̀kan píníṣín kókù ni. Ọ̀nìkan mi délé ni, júlé sí mi ni. Ṣùgbọ́n òun lọ́lọ́ba, òun la mú síbi oko ra kẹ́ tọ́jú ìyẹn àgùntàn kẹ́ lébẹ̀. Ọ̀rọ̀ ọmọ rẹ náà ni, ẹ ṣerú rẹ. Èmi àjòkó títí kọ́ nìní ká mú dé. Ìbẹ̀rẹ̀ jákòó yà ké sí a o. Dídé kò dé bá láàrin béèrè ò béèrè. Sámúẹ́lì, ó gbọ́ ohùn Ọlọ́run. Ìwọ náà gbọ́ ohùn Ọlọ́run. Ìwọ kò fẹ́ gbé ìgbésẹ̀. Ìwọ kò fẹ́ yàn. Ìwọ kò fẹ́ ṣe òpinnu kó ṣe pàtàkì. Bóyá ọ̀nì kò á fẹ́ kì í jọ ya gbé tí ayérayé ni. Bóyá ulé kò ya gbé níbi kò á kọ́lé sí ni. Bóyá ìlú àti orílẹ̀-èdè kò á tẹ̀dó sí, kò tẹ atọ́ ìran ọmọ rẹ, kò tẹ agbé ìyókù ayé rẹ. Èṣù kò á dá ṣe ṣá, èṣù kò á mójú o. Bí ọ̀pọ̀lọpọ̀ ojú náà mi o, ojú náà mi yàn lónìí. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run wí ká rìn nípa tẹ̀mí, ká má bàa mú òfẹ́kúfẹ̀ẹ́ ti Lásán ká mọ̀ bá a mú ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ra láti yan ohun kó jẹ́ pé Ọlọ́run mọ̀ ọ́ sí, torí pé ìráyé kan sára ẹ sí, torí pé ìráyé fẹ́ràn wọn, torí pé ìráyé gbé orúbà ó gbé lárugẹ, àjàkú yan àrẹ̀ máa yangàn. Ọ̀pọ̀lọpọ̀ ra lè ti ṣe bá a kò jẹ́ pé èyàn ò rèyìn èsè rè lébẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àgbékalẹ̀ la mi yan wọn kà í yàn. Ọ̀pọ̀lọpọ̀ ohun kìráyé sọ, ohun kẹ lọ lórí ẹ̀rọ, ohun kẹ lọ lórí ayélujára, òun la mi ṣe òdiwọ̀n ohun kò yẹ ká fẹ́ ṣe. Bá ariwo ọjà ṣá lèyí ni o. Ó dáa kó lè gbàgbọ́ kẹ́ a tẹ́tí sí Ọlọ́run títí kọ́lọ́run á mú wí, òun lè yí ni. Ọ̀nì ká ṣàbá ọmọ rẹ, òun lè yí ni. Ọ̀nì ká ṣèyí ọmọ rẹ, òun lè yí ni. Ìrà ká ṣàna rẹ, ìhàn lè yí ni. Ọ̀nì ká bá ọ ṣiṣẹ́ ni, ká ṣe kò á ṣe àṣejèrè, òun lè yí ni. Nígbà kan bá fẹ́ gbani sínú ilé iṣẹ́, kò ti jùyà láti gbé kalẹ̀, wàá gba ọ̀nìkan. Ọ̀nìyàn yóò gba iye ọ̀nìkan, ká sọ ilé iṣẹ́ ni, ká sọ dalẹ̀, ká sọ dahoro. Ó yẹ ká gbẹ́kẹ̀ ara lé Ọlọ́run. Ó yẹ ká mọ̀ ọ̀rọ̀ ra, ká tẹ́lẹ̀ tara, ká tẹ aṣíwájú Ọlọ́run. Kẹ́dẹ́ kan ọmọ kékeré ní yí ọ lé bá Ọlọ́run wí hàn Samuel yóò lè yí ni. Wọ́n pé òun náà á dẹ̀ àwọn pé ṣé ọmọ píníṣín, ṣé òun lọ́lọ́run á yàn dípò ẹ̀gbọ́n rẹ̀, ìhàn ní ràbàtà, ìhàn ní lílá? Ọlọ́run wí òun lè yí ni. Dìde bá kọ yàn. Òní Samuel mú dìde, ọjà kan mú òróró ni, ọjà kan ta sí orí David. Ìyókù dìtàn títí dòní bá kété àgbáyé lè jògbádùn nípasẹ̀ gbòǹgbò ìdílé Jésè, Jésù Kristi kan ti pasẹ̀ Dáfídì ni, kan ti pasẹ̀ rẹ̀ bí. Ó jẹ́ ẹ̀bùn ayérayé kò kété àgbáyé, torí pé bẹ́ẹ̀lì wípé ẹ̀sọ́rọ̀ kan múrin lábẹ́ ọ̀run kan mú kó ní nípasẹ̀ yìí kan yọ̀ mú gbàálà, àyàfi orúkọ Jésù Kristi yìí nínú ìwé Ìṣe Àpọ́stélì. Òun lè yí ni yàn dìde kọ́ yàn, òun lè yí ni. Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́ o nípa tẹ̀mí, kò á ṣe òdámọ̀ nǹkan tẹ́ lọ́rùn, nǹkan yẹ kò dẹ̀ yẹ ọ́, ká yẹ ògo Ọlọ́run. Mo kù wìrì, mo ṣe òkùgbù láti yan ohunkóhun. Jọ́lọ́run yẹ di ọ̀rẹ́ mú, jọ́lọ́run yẹ tọ́ ọ sọ́nà, jọ́lọ́run yẹ darí rẹ, gbẹ̀lọ́ akábámọ̀ lẹ́yìn ayé rẹ. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nìkan gbàlà lè yí o, káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.